في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ayin Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sójú iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kẹ́kọ̀ọ́ nípa tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tá a ti ń kọ́ra wa ní àgbọ́yé ẹ̀sìn. Akí oníkálukú wa ń gbogbo ibi tá a bá wà kárí ilẹ̀ ayé pátá, gbogbo yín pátá la kí. Àwa gbé kíkí wa látòrí àwọn tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí re tàfíjọ nájà re yìí, àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe. Bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe, akin akígbìyànjú yín, akin akí akitiyan yín, kọ́lọ́wọ́ bá Allah kó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́wọ́ bá Allah ò ní jẹ́ fi san gbèsè bí idhnil hayyil qayyum. Tó fi wá dórí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akin akí àmójútó yín, a fi ìgbìyànjú yín, a fi kì í, kọ́lọ́wọ́ bá Allah kó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akin akígbìyànjú yín, gbogbo lílọ bíbọ̀ yín, ọlọ́njọ́ máa já sí rọrùn. Ọjà tá a jọ ná yìí, ọlọ́njọ́ àjọ ná dénú ọgbà àlùjánnà, Allahumma amin. Àwa kí Fadilatul Mushrif al-Khabir al-Doktor al-Basir Dr. Abdulrahim Shitu Sani, àwọn tó jẹ́ olóòtú wa, àwọn ni wọ́n ń tó sí ń gba títò, àwọn ni wọ́n ń fi ọgbọ́n àti òye fi gbé àwọn ètò náà kalẹ̀ látìgbà tá a ti ń bá a bọ̀, ń sì ń gba títò. Ọpọlọ tẹ́ fi ń tó ọpọlọ náà ò ní dàrú o. Àlékún ìṣọ́ ọlọ́ọ̀bá Allah, àlékún fàyàbalẹ̀, àlékún àrísìkí, lílọ bíbọ̀ yín yóò máa já sí rọrùn bí idhnil hayyil qayyum. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yìí kọjá. Eléyìí tá ń ṣe, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbáàdà. Ọlọ́run bá Allah má jẹ́ àṣẹ lásán, Ọlọ́run bá Allah má jẹ́ àfi san gbèsè, Ọlọ́run bá Allah má dàlù wá láyà. Eléyìí tá ń ṣe yìí, Ọlọ́run tẹ́wọ́ gbà á wọlé, kó wá yí olùṣọ́ wa, gbogbo lílọ bíbọ̀ wa, tayataya, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnil hayyil qayyum. Àwa kí ilé agbára, àwọn tí wọ́n ń ṣe wàhálà láàárọ̀, lọ́sàn-án, lóru. Báwo la ṣe máa ṣe wò la máa dùn wò, báwo la ṣe máa gbọ́ wa yékéyéké. Abiola ọba Allah fún yín, ọwọ́ tẹ fi ń tẹ nǹkan ò ní ṣọwọ́ náà, ọpọlọ tẹ fi ń tó ọpọlọ náà ò ní dàrú, àtọkùnrin yín àtobìnrin yín. Ọlọ́run ọba Allah wa yí olùṣọ́ yín tayataya, tọmọtọmọ, tọkọtọkọ bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa kárí gbogbo ayé, àwa tá ń bẹ ńlé ní àbáwa tá ń bẹ lájò. Abẹ́ Ọlọ́run ọba Allah, àrísìkí ìgbélé Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ ńlé, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé, àtàwa tá ń bẹ lájò, èyí títí ń da, títí ń dùn, títí ń tónú àlámàrí wa, Ọlọ́run ọba Allah ó jẹ́ ó máa dùn sí i. Gbogbo ń tó wá kù díẹ̀ káàtó tá a lè bẹ́ẹ̀ dá kan sọ àyàfọ́ Ọlọ́run ọba Allah, Ọlọ́run dùn wá nú, Ọlọ́run ọba Allah fi lé wa lọ́wọ́.
Ọlọ́run Ọba Allah ó nu omi jẹ ojú wa, Ọlọ́run Ọba Allah ó nu fún wa. Àwọn abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú ìkẹ́ rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ láyé ń bí tá ń gbọ́ra wa, tá ń wòra wa lórí Sunna TV Yorùbá yìí, abẹ́ kó kó wa jọ bẹ́ẹ̀ ká máa gbọ́ra wa, ká máa ríra wa bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Ètò wa, ètò yín nípa àgbọ́yé ẹ̀sìn náà la tún mú wá lónìí. Ibi tá a wá ń lọ lónìí, ó ní àkọlé kan tó ṣe pàtàkì púpọ̀, tó já sí pé àwọn olówó wa láwùjọ wọn yìí fẹ́ gbọ́. Àwọn olówó wa láwùjọ, tá bá ti fẹ́ sọ̀rọ̀, tá bá ti ń sọ̀rọ̀ nípa tá a fẹ́ wí yìí, wọn a máa rò pé àwọn olùmọ̀ tí wọ́n ń sọ fún wọn bùkátà sí owó Ọlọ́run Ọba Allah tó kó lé wọn lọ́wọ́. Níta fẹ́ mẹ́nubọ̀ náà ní zaka, zaka yíyọ owó Ọlọ́run Ọba Allah tó kó lé ọ lọ́wọ́ tí wọ́n gan ò mọ̀ bó lọ, tó rí àánú gbà, ó rà àánú gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àbọ̀ ọmọpọ̀ rà àánú gbà ni, bàbá bàbá rẹ̀ só lówó lọ́wọ́ ni, tálíkà Ọlọ́run ni, bàbá rẹ̀ kò ní, ìyá rẹ̀ kò ní, Ọlọ́run Ọba gbogbo àwọn ọmọ tí bàbá rẹ̀ bí, ìwọ nìkan lọ́lọ́run wá gbé sókè, ìwọ lọ́lọ́run ní ọ ní, ṣé mímọ̀ ṣe rẹ̀ ni? Owó Ọlọ́run Ọba Allah tọ́lọ́run kó lé ọ lọ́wọ́, báwo lọ́ọ́ ṣe yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ̀? Zaka, ọ̀rọ̀ ń pa zaka, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí fẹ́ gbọ́, pàtàkì jùlọ àwọn olówó. Bólúmọ̀ bá ti ń sọ̀rọ̀ ń pa zaka, wọ́n á rò pé ó ń tojú bọ owó tàwọn, ó fẹ́ gba owó tó wà lọ́wọ́ àwọn aláìmọ̀ pa àwọn kọ́nà lówó, Ọlọ́run ló lówó wá fi lé ọ lọ́wọ́. Ọlọ́run fẹ́ á dán ọ wò pé owó tí mo fún ọ yìí, ṣé ọ sórí ibú pẹ̀lú ẹ̀ àbọ̀ sórí rẹ̀? Ntọ́ fi mọ̀ pé wọ́n kọ́ lọ lówó, ó ní pé ọ mówó wáyé. Ntọ́ fi mọ̀ pé wọ́n kọ́ lọ lówó, ọ fowó lẹ̀ sáyé lọ ni, kò ní bá ọ lọ sọ ma pé wọ́n kọ́ lọ lówó, Ọlọ́run bá Allah ló lówó. Owó tọ́lọ̀ ń bá wá fún ọ yìí, tálùbáríkà ó fi wá wọnú ẹ̀, tó fi dúpẹ́ fọlọ́run Ọba subhanahu wa ta'ala, tẹ́mi àrísìkí, ẹ̀mí ìfàyàbalẹ̀, owó tọ́lọ̀ ń kólé ọ lọ́wọ́ yìí tí ó fi pẹ́ lọ́wọ́ rẹ, tí ó pọ̀, tí ó pẹ́, tí ó kalẹ̀ pẹ̀lú rẹ, àfi kó yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ̀. Ẹ̀tọ́ Ọlọ́run náà ni azaka, ó ní zaka tí ń bẹ nu owó rẹ tó o gbọ́dọ̀ yọ. Bàbá wa ń sọ pé o fẹ́ yọ zaka nu owó rẹ, àwọn kan bẹ láwùjọ wọn ti ń gbìyànjú, wọn a máa sọ lẹ́nu ara wọn páwọn ń yọ zaka láwùjọ, yóò yọ iye kan, yóò wá ló ń yọ zaka. Lèmi fi máa ń sọ ní gbogbo ìgbà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa tán láwọn ń yọ zaka, sàárà ni wọ́n ń ṣe, wọn á yọ zaka, torí pé zaka yíyọ àmọ́ èló lọ ní owó rẹ̀, èló ni èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀, èló ni èyí tó ń bẹ ní pamọ́, èló ni èyí tó jẹ́ ọjà, èló ni. A wá ka gbogbo ẹ̀ láwa sọ pé ẹ̀tọ́ Ọlọ́run tó jẹ́ túláàsì tó gbọ́dọ̀ yọ ń bẹ, òróǹro tó lè ba ẹran rẹ jẹ́, tó ní jẹran yìí dùn, tẹ́ran yóò korò lẹ́nu rẹ, òróǹro tí ń bẹ ń bẹ tó yọ yọ òun náà ní zaka. Láwa sọ pé ẹ̀tọ́ Ọlọ́run rèé, kó yọ fáwọn tọ́lọ̀ ní ọyọ́ fún. Olówó mélòó ní sọ pé iye báyìí ló ń ní? Tó bá ti wò sùnsùn, yóò kàn fààyè kan yọnu owó ẹ̀, yóò wá wá àwọn envelope lóríṣiríṣi, yóò máa fi àwọn owó díẹ̀díẹ̀ kan síbẹ̀, yóò máa pín kiri bí ẹni ń pín ẹran àbí ẹni ń pín ṣúgà lágbolé. Yóò ní zaka yín ní zaka yín ní, ṣé bọ́lọ̀ ń ṣe ní ọyọ́ nù? Zaka yíyọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ni. Zaka yíyọ hakun, àwọn olùmọ́ni hakun, ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ yajibu filmal, ẹ̀tọ́ tó jẹ́ túláàsì ni nínú owó. Kì í ṣe nọ́mbà mo fẹ́ bẹ́ẹ̀, kì í ṣe mo fẹ́ fi ìfẹ́ ẹnu mi yọ, bó bá ṣe wù mí, iye tó bá wù mí ni mo lè yọ. Mi ò fẹ́ kẹ́nìkan mọ owó mi, èló ni mo ní, mi ò fẹ́ kẹ́nìkan máa bẹ́ẹ̀ ni bẹ́yàn ò mọ owó tó ọ ní, Ọlọ́run Ọba Allah máa bọ́ ọba wa yọ ọ̀kan tó yọ, tó ka gbogbo owó rẹ, tó kàn yọ kan nú ẹ̀, tó wá lọ ń yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń bẹ̀, sàárà ní tó ń ṣeun. Sàárà sì ní kì í ṣọ̀ràn àyàn. Èyí tó jọ̀ràn àyàn ọ̀ tí ì mójútó, sàárà lọ ń ṣeun. Ló fi já sí pé ní ọjọ́ alkiyama, ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ló já sí pé wọ́n jẹ Ọlọ́run gbèsè. Gbèsè tán jẹ Ọlọ́run náà ní zaka, ẹ̀tọ́ tó yẹ ń yọ nínú owó wọn. Ọwọ́ àwa ní yawm alkiyama, ọwọ́ àrù gbèsè, gbèsè Ọlọ́run Ọba Allah ọ̀rù sórí. Àwọn zaka látìgbà tọ́lọ́run ti kẹ́ ọ, ọdún 10, 20 ọdún, 30 ọdún lọ fi lówó tó wò yìí pọ̀. Ìjọ wo lọ yọ zaka bó ṣe yọ ọ yọ? Á ka owó rẹ̀ èló lọ ní, láwa sọ pé iye báyìí òun lẹ̀tọ́ Ọlọ́run tó gbọ́dọ̀ yọ, ọ sì gbọ́dọ̀ yọ bọ́ ọ̀yọ́ ọ̀yọ́ zaka. Òun làwọn olùmọ̀fi ní ẹ̀ńtà ń pè ní zaka, òun ní hakun, ẹ̀tọ́ kan ní, yajibu fil mali alladhi balagha nisaban mu'ayyanan. Ọ̀ranyàn ní ká yọ ẹ̀tọ́ yìí, ọ̀ranyàn ní ká yọ níbi owó tó bá ti tó yọ. Owó téèyàn bá ní tí ẹ̀tọ́ yìí ti wọnú ẹ̀, ọ̀ranyàn ní ká yọ bí shurutin makhsusa, pẹ̀lú àwọn májẹ̀mú. Kì í ṣe pé Ìsìláàmù kan wá ní ìwọ tó rí jẹ tó rí mu, ẹni tó lówó tó já gbogbo owó tó ní lọ́wọ́, 30 àpò ló ní lọ́wọ́, ọwá ní ó yọ zaka. Irú yẹn, owó yẹn lam yablugh nisab, kò tí ì tówó tà ń yọ zaka ń bẹ̀. Ó la fi ṣàlàyé fúnra wa nínú àwọn àdánilẹ́kọ̀ọ́ yìí tá a ti ṣe kọjá, ipe nílùú tiwa ń bí, owó tí zaka wọ̀ yóò já sí pé owó ńgbà tó kó owó rẹ̀ jọ, àwa sí pé ló ló jẹ́, làwa rí i pé owó náà ti wọ 2 400 000. Owó tó o bá ní tó ti wọ mílíọ̀nù 2 ọgọ́rùn-ún ọgọ́rùn-ún lọ́nà mẹ́rin tó kún. Owó tó o bá ní àti ìtọ́ ní lọ́wọ́ ara ẹ̀ nínú ilé rẹ ni, àti ìtọ́ tọ́jú sí báńkì ni, àti ìtọ́ firajà ni, àbáwọjà rẹ tó kó pamọ́ ni, gbàtà sí gbogbo ẹ̀ papọ̀ fún ẹ, ìwà ń lọ bíríkì 2, mílíọ̀nù 2 àti ọgọ́rùn-ún mẹ́rin, mílíọ̀nù 2 ọgọ́rùn-ún mẹ́rin o, tó bá ti wà lọ́rẹ̀ tó jẹ́ 2 400 000, tí o bá ti lówó tó tó bẹ́ẹ̀, tí májẹ̀mú owó ní sọ́ọ̀bù nìyẹn o, owó tó o ní tó ti ń wọ 2 400 000, àwọn àwọ àwọn májẹ̀mú yòókù, ṣé 2 400 000 tí wọ́n ní abẹ́tọ̀ ẹlẹ́tọ̀ wà ń bẹ, ọjà yẹn ń gbèsè. Tó bá já sí pé ọjà yẹn ń gbèsè ń bẹ, ẹni tó ní 2 400 000 ó wá jẹ gbèsè 1 million bí àpèjúwe, ó túmọ̀ sí pé owó rẹ̀ kọ́ ni 2 400 000, mílíọ̀nù 2 ọgọ́rùn-ún lọ́nà mẹ́rin yẹn tó fi kún yẹn, owó tiẹ̀ kọ́, owó tiẹ̀ ń bẹ mílíọ̀nù 1 àti ọgọ́rùn-ún mẹ́rin ni. Ó túmọ̀ sí pé kò tí ì balaga nisab. Nínú àwọn májẹ̀mú nù, à ń bọ̀ wá bẹ̀. Ṣùgbọ́n ká mọ̀ pé ìta ń pè ní zaka hakun, ẹ̀tọ́ kan ni, yajibu fil mali alladhi balagha nisaban mu'ayyanan bí shurutin makhsusa. Ẹ̀tọ́ kan ni tó jẹ́ ọ̀ranyàn ká yọ nínú owó tó bá ti balaga nisab, tó ti tó yẹ tá a lè yọ zaka nú ẹ̀, bí shurutin makhsusa, pẹ̀lú àwọn májẹ̀mú tí Islam là kalẹ̀ fún wa, pẹ̀lú àlàyé tọ́lọ́wọ́ bá Allah ṣe fún wa, pẹ̀lú àlàyé tá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe fún wa. Li ta'ifatin makhsusa. Bọ́ bá tún wá yọ ẹ̀tọ́ yìí, ẹ̀tọ́ tó jẹ́ dandan nínú owó rẹ̀, tó bá ti pé yóò yẹ ó pé, tí májẹ̀mú pé lórí ẹ̀tọ́ wá yọ, ó lẹ́ni tí Ìsìláàmù, ó láwọn tí Ìsìláàmù ní ayọ̀ fún. Kí n ṣe pé ọkàn máa yọ, ọ máa yọ zaka fẹ́ni tó wù ọ́. Ó láwọn májẹ̀mú Ó sì láwọn tá a gbọ́dọ̀ yọ zaka fún. Ìsìláàmù ti ṣàlàyé ẹ̀ fún Alukur'an, ó ti yanjú ẹ̀ fún wa. Azakatu haqqun yajibu fil mali alladhi balagha nisaban mu'ayyana bishurutin makhsusatin li ta'ifatin makhsusa. Ẹ̀tọ́ ọlọ́ọ̀bá Allah tó jẹ́ dandan nínú owó tó wó tí zaka wọ̀ pẹ̀lú májẹ̀mú àti àwọn tó yá fún tí Islam ṣàlàyé fún wa. Wàhíyà tuhuratu lil abd, èyí tí ó yí ọ̀pọ̀lọpọ̀ lówó tí wọ́n wá ń ṣe bí ẹni gbọ́n ju Ọlọ́run Ọba Allah tó fún wọn lówó lọ. Ṣé wọ́n gbọ́n ni? Ṣọ́gbọ́n rẹ ló kówó jọ ni? Ọgbọ́n rẹ kọ́ ló fi kówó jọ. Bàbá ń sọ nípa ọgbọ́n àti làákàyè, ọmọ pé àwọn tó lọ́gbọ́n tó ní làákàyè tó mòye tán mọ òwò ṣe wọ́n pọ̀ jù ọ lọ, Ọlọ́run ò fún wa. Ọlọ́run wa, ìwọ wá rí àánú Ọlọ́run Ọba Allah gbà. Ọlọ́run wa máa ó wá kó kẹrẹ̀ tì ọ́, ọtún wá ń ṣahun fọlọ́run tó fún ọ. Ọmọ pẹ́ dú kọ́ yọ zakanu owó rẹ, ọpẹ́ lọ ń dún fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wàhíyà tuhuratu lil abd, zaka yíyọ yẹn tó bá yọ yóò fọ̀ ọ́ má. Zaka máa fọ ẹrú tó yọ zaka máa fọ̀ ọ́ má nínú àwọn ìwà ẹ̀ṣẹ̀, nínú àwọn owó tó ṣe tó fi rówó, àwọn àbújẹ́ ǹjẹ́kù tó wà ń bẹ̀. Bọ́ bá ti wá yọ zaka yẹn, Ọlọ́run wá sowó yẹn di mímá. Wa tazkiyatan li nafsihi, bọ́ bá fọwọ́ rẹ̀ má, yóò tún fọwọ́ náà fúnra rẹ̀, yóò tún fọwọ́ náà má wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ó tún máa pé zaka tọ́lọ̀ ní ọyọ, Ọlọ́run bùkátà owó lọ́wọ́ rẹ̀, kí lọ́lọ́run fẹ́ fowó rẹ̀ ṣe? Ìbọ́lọ̀ ló bùn ọ́, Ọlọ́run bùkátà owó lọ́wọ́ ẹ̀. Àwọn tọ́lọ̀ ní ká fún ní zaka kì í ṣe bí kì í Ọlọ́run òbí máa kò lẹ́bí kò lẹ́nìkan. Tá a bá ní owó tá a fún ọ̀rọ̀ fún ẹbí mi lọ́fọ́ máa mi, Ọlọ́run ò lọ, kò ní bàbá, kò ní ìyá, kò lẹ́bí. Ọlọ́run fẹ́ kó já sí pé ńgbà tọ́lọ́run kẹ́wọ̀ òun tóun kwárísì kí tì ọ̀hún, àwọn tó kù púpọ̀ káàtó fún, jẹ́ kí oore tọ́lọ́run fi lé ọ lọ́wọ́ kó sàn dọ́dọ̀ tiwọn náà ló bá tán. Wàhíyà tuhuratu lil abdi wa tazkiyatu li nafsihi. Zakata ní ọyọ yìí, ó ní ó jọ sórí ire wájú Ọlọ́run Ọba Allah, kì í ṣe bí wọ́n ṣe ń rò. Ìwọ ń rò yìí pé ah, tán bá yọ mílíọ̀nù kan nínú mílíọ̀nù tó wà lọ́wọ́ rẹ, àbí mílíọ̀nù 2 ló wà mẹ́wọ́ pé ah, owó yìí tún dínkù ni, wọ́n lọ ń rí pé ń dínkù. Ó fẹ́ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, kò dínkù. Ó tún fẹ́ fi gba ìkẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó fẹ́ fi rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Kílẹ̀ rí ipe zaka yìí ẹ̀tọ́ ni, ó sì jẹ́ dandan, o gbọ́dọ̀ yọnu owó rẹ̀. Oríire sì ni fún ọ̀tọ̀ lówó gan, ìwọ lówó, oríire tiẹ̀, àǹfààní tiẹ̀ lọ́lọ́wọ́ bá Allah fi ní ọyọ́. Oní ayal Qur'an nínú Suratu Tawba, ọlọ́wọ́ bá Allah ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum. Ọlọ́wọ́ bá Allah ní khudh, ìrẹ́ ànábì, gbà lọ́wọ́ wọn, khudh min amwalihim, nínú owó wa tá a fún wa, táwa lówó tàwọn ni, táwọn ń ríra wọn páwọn làwọn lówó. Khudh min amwalihim sadaqatan, gba zaka nu owó yẹn, ẹ̀tọ́ túláàsì ká yọ ẹ̀tọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Khudh, Ọlọ́run pa nábì láṣẹ pé khudh, gbà. Báwọn àfa bá ń bá ẹ̀yin olówó sọ̀rọ̀, kí ló kẹ̀yin olówó ẹ̀, kí ló ka àwọn àfa ń bí ọ̀rọ̀ zaka kìíní kan? Àṣẹ tọ́lọ́run pa nábì, Ànábì ò sí má. Àwọn olùmọ̀, àwọn nárólé ànábì, àwọn lọ́lọ́wọ́ bá Allah gbéṣẹ́ ànábì lé lọ́wọ́. Ẹ̀yin olùmọ̀ náà, khudhu min amwalihim sadaqatan. Ẹ gba zaka nu owó wọn, ẹ sọ fún wọn ipe ẹ̀tọ́ Ọlọ́run bá Allah ń bẹ ń bẹ, wọ́n gbọ́dọ̀ yọ. Ẹ sì má tàn má kankan nú ẹ̀. Ẹ já mọ̀ pé zaka wọn tẹ́ ẹ ní ká yọ ẹ bùkátà. Kí lẹ́yìn fẹ́ fi zaka ṣe? Àfa mi náà wà tó yẹ pé òun gan ó tún yọ zaka nu owó ẹ̀ ni. Ìwọ náà má tàn má ranjú mọ́ owó olówó, má sọ pé kó yọ zaka fún ọ. Àwọn afáà mi ò ní pé ah, zaka ti wọnú owó yìí o, èmi sì lẹ gbọ́dọ̀ yọ fún bó ti rí yìí o. Ìwọ náà dúró déédéé. Khudh min amwalihim sadaqatan. Àṣẹ lọ́lọ́run pa ànábì. Ànábì ò wá sí má, ó wá ń jẹ́ àṣẹ tọ́lọ́run pa gbogbo ẹ̀yin àlè umma, gbogbo ẹ̀yin olùmọ̀, gbogbo wọn tó bá jẹ́ ìmáàmù, bóyá olówó kan ló kọ́ mọ́ṣáláṣí náà fi ẹjọ́ ìmáàmù ọ ṣe kútúbà fún nípa zakari torọ́ ọmọ pé yóò bínú. Ìmáàmù ìpè mi ò gbọ́dọ̀ ṣe kútúbà zaka fàlájì o. Alájì ó ní ṣe òun tọrọ owó lọ́dọ̀ alájì ni. Khudh min amwalihim sadaqata, àṣẹ ni. Ìwọ gbọ́dọ̀ fi ntọ́lọ̀ ń pa ẹ́ láṣẹ, o gbọ́dọ̀ jẹ́ kán máa kó yọ zaka nu owó ẹ̀, ìwọ ò ní kó yọ fún ọ, kó yọ. Min amwalihim sadaqatan, khudh min amwalihim sadaqatan. Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ fún Ànábì pé gba zaka nu owó wọn, wọn à ní fẹ́ yọ, gbá jẹ́ ká mọ̀ pé ẹ̀tọ́ Ọlọ́run nínú owó wọn ni. Bàbá sì láwọn ò ní yọ, jẹ́ ká mọ̀ ìjìyà tí ń bẹ ńbẹ̀. Kódà Abubakar Siddiq radiyallahu anhu, lásìkò ńgbà tá Ànábì kú tán, táwọn kan ní àyà tó sọ̀kalẹ̀ yìí, Ànábì ló sọ̀kalẹ̀ fún, Ànábì ò sí má, ẹnìkan ò tún lè gba zaka lọ́dọ̀ tàwọn má, torí pọ́lọ́ ní khudh min amwalihim sadaqata. Ànábì sì ti kú, ó sọ pé zaka ò jẹ́ ọ̀ranyàn fáwọn láti yọ má, wọn fẹ́ yọ zaka má. Abubakar Siddiq gbógun tiwọn ipe ẹ ń ṣe ìyàtọ̀ láàrin ìrun àti zaka. Níbi tí zaka jẹ́ ọ̀ranyàn, bó ṣe jẹ́ ọ̀ranyàn tó gbọ́dọ̀ pàtàkì ẹ̀ tó gbọ́dọ̀ fọwọ́ kékeré mú. Ọlọ́run bá Allah máa dárúkọ ẹ̀ lẹ́yìn zaka, lẹ́yìn irun ni aqimu ssalata wa atu zaka, yuqimuna ssalata wa yutuna zaka. Zaka a máa tẹ̀lé irun ni. Bó o ṣe mọ̀ pé irun tó ń kírun ọ gbọ́dọ̀ má kí, ó sì ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ, ó sì lè kó bá ọ. Bẹ́ẹ̀ náà ni zaka owó rẹ tó yọ, ó lè dínà àti rí àánú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ó sì lè kó bá ọ níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Khudh min amwalihim sadaqatan tutahhiruhum. Zakatọ̀ ọgbà lọ́wọ́ wọn o. Abẹ́yìn olówó, ẹ̀yin olùmọ̀, zakatẹ̀ a ní ẹgbà lọ́dọ̀ àwọn olówó, ẹjẹ́ mọ̀ pé tutahhiruhum, yóò máa fọ̀ wọ́n mọ́ ni. Wa tuzakkihim biha, ìwọ náà ó máa wá fọ ẹ̀mí wọn mọ́, ó fọ owó wọn mọ́ pẹ̀lú ẹ̀. Ọjà tó ta, owó olówó tó lé sí ọ lọ́wọ́ tó mà, ọwọ́ ẹni tó owó rẹ̀ lé sí ọ lọ́wọ́ títí ọ̀rí má, ọ̀rẹ́ tí ẹ̀ títí ọ̀rí, ìwọ dàpọ̀ mọ́wó owó olówó ọ̀dàpọ̀, àbí iye tó ẹ̀ ń ta kọ́ ló pé fún un. Gbàtọ́ padà máa pé ayé báyìí kọ́ náà ń ta ẹni tó yẹ ọ̀dáwó padà máa fún ọ̀rí má. Gbogbo àwọn tó lè kó bá ọ, ẹ̀tọ́ ẹlẹ́tọ́ tó ti wọnú owó rẹ̀ hàn, bọ́ bá ti yọ zaka, Ọlọ́run bá Allah wà fọ́ ma. Wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanu lahum. Bọ́ bá yọ zaka, ọ̀tún ràánú gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nígbà tá Ọlọ́run ní ìrẹ́ ànábì, Gba zaka nu owó wọn, owó yìí zaka yẹn ó fọ owó wọn má, kó tún ṣàdúà fún wọn. Wa salli alayhim, ṣàdúà fún wọn pé Ọlọ́run tó ní ọyọ́ lọ́dún yìí yóò tún jẹ́ ọyọ́ lọ́dún tí ń bọ̀ o. Èyí tó ọyọ́ lọ́dún yìí kékeré ni ó jẹ́nu yìí tó ọyọ́ lọ́dún tí ń bọ̀. Wa salli alayhim inna salataka sakanu lahum. Torí pé àdúrà tó o bá ṣe fún wa, ìfàyàbalẹ̀ ní fún wa, ìdùnnú ni ó jẹ́ fún wa, oríire ni ó jẹ́ fún wa. Gbígbà Ọlọ́run Ọba Allah ó fi gbígbà rẹ̀ yóò fi sọ lẹ́sọ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn olùmọ̀, ẹ̀yin ìmáàmù. Khudhu min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa sallu alayhim inna salatakum sakanun lahum. Tẹ́yìn náà bá gba tẹ̀tẹ̀lé lánàá tọ́lọ́wọ́ bá Allah láti pé kí zaka yẹn kó fọwọ́ wọn má, ẹ̀yin náà ṣàdúà fún wọn. Sallu alayhim, ẹ ṣàdúà fún wọn. Inna salatakum, àdúà yìí tẹ́ ẹ bá ṣe fún wọn, sakanu lahum, Ọlọ́run tún yóò fi lékún oore wọn, yóò fi fi wọn láyà balẹ̀, yóò fi jẹ́ kí ládàá wọn kó pọ̀ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Zakata ń sọ yìí, hiya sábàbun min asbabi isha'atil ulfati wal mahabbati wat takafuli bayna afradil mujtama' al-islami. Nígbà tó lówó bá ń dá owó jẹ, tí ò yọ zaka owó ẹ̀, tí ò rántí páwọn kan ń bẹ olòṣì ni wọ́n, àwọn tí wọ́n rí jẹun ò lè ro dáadáa pẹ̀lú ẹ̀, wọ́n lè ro dáadáa pẹ̀lú ẹ̀. Bó bá lè kú ó kú ni, kódà kó kọsẹ̀ kí wọ́n ní nǹkan ṣe yóò ní àtún, wọ́n bá ló kú yóò ní àtúnkù rẹ̀ lọ́nà ọ̀run gbà tí òkú ń kọ́, kí láǹfààní ẹ̀. Wàhíyà sábàbùl ulfa, káyọ̀ zaka yẹn ni ó jẹ́ àjọ gbọ́ra wa yé, ni ó jẹ́ àjọ nífẹ̀ẹ́ ara wa, ni ó jẹ́ a máa ran ara wa lọ́wọ́. Olówó yóò máa ran tálíkà lọ́wọ́, tálíkà náà ó máa fàdúrà ran olówó lọ́wọ́. Gbàtọ́ ọba yọ zaka fẹ́ni tán ní ayọ́ fún, ṣé pé ni ó ṣe fún ọ ni? Àdúrà ni ó ṣe fún, inú rẹ̀ ó sì dùn, torí zaka tó yọ fún ó fẹ́ fi kó yọ nínú oko òṣì ni. Zaka tó yọ fún yóò jẹ́ ń bẹ̀, ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀, ìyàwó rẹ̀ ó jẹ́ ń bẹ̀, yóò jẹ́ ń bẹ̀, ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀, ọkọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ǹjọ́ lè ro aburú sí ọ? Dáadáa ní ó rò sí ọ. Wa hiya sábàbul ulfati wal mahabbati wat takafuli fi mujtama, fil mujtama al-islami. Òun ni ó jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká mọ̀ pé nǹkan kan náà ni wá, kájọ lájọṣe, kájọ fẹ́ràn ara wa, kájọ fọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n ìwà àwùjọ wa, olówó ò fẹ́ kó lòsì lówó, olówó kìí fẹ́ kí olòṣì kó rí ṣe. Yóò ní kólòsì wà bó ṣe wà, káwọn ṣáà máa lówó sí i làwọn fi lè máa pàṣẹ, torí pé bólòsì náà bá lówó yóò máa bá wọn dupò. Ọwọ́ ń fi làákàyè tiẹ̀ tó. Bọ́lọ́wọ́ bá Allah bá gba owó lọ́wọ́ rẹ tó gbé fólòsì tó náà wá dolówó, ìgbà yẹn lọ́ọ́ mọ̀ pé ìwọ kọ́ ló lówó, Ọlọ́wọ́ bá Allah fowó sí ọ lọ́wọ́ láti fi dán ọ wò ni. A sinmi díẹ̀, a wá tẹ̀síwájú láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀ nípa pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ, ìwọ olówó, Ọlọ́run Ọba Allah fi sọ́wọ́ rẹ sọ ọ́ máa lò. Ọlọ́run Ọba Allah fi dán ọ wò ní sọ ọ́ yege. Ìwọ kọ́ ló lówó, owó Ọlọ́run ni tó fi sí ọ lọ́wọ́. Tí ọ wàá yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ fáwọn tọ́lọ́ ní Ọyọ́ fún. Torí pé zakata ń wíhun faridatun min faraidil Islam. Zaka ọ̀ranyàn kan ní nọ́mbà túláàsì ni nínú ọ̀kan náà ọmọ nọ́mbà túláàsì ọ̀rọ̀ Islam. Kì í ṣe pé owó tó bá wù mí mo lè yọ, ẹnìkan ò lè mú mi ń túláàsì, wọ́n mú ọ ń túláàsì lórí ẹ̀. Bọ́ọ̀ yọ, bọ́ọ̀ yọ, Ọlọ́run Ọba Allah ó yọ. Bọ́lọ́n bá wá yọ zaka owó rẹ fún ọ, ọ kábàámà. Bọ́lọ́n bá fi lè yọ zaka owó rẹ tó yọ fúnra ẹ̀, ọ sunkún, ọba ọ sunkún. Tètè yọ zaka owó rẹ lẹ́tọ̀ọ́ Ọlọ́run Ọba Allah, kó lè lékún lárísìkí, kó lè lékún nífọ̀yàbalẹ̀. Azakatu faridatun min faraidil Islam. Zakata ń wíwùn ọ̀ranyàn kan nú àwọn ọ̀ranyàn Islam. Wa ruknu min arkanihi al-khamsa. Islam ta ní Islam jókòó lórí àwọn orígun márùn. Bàbá fẹ́ kọ́lé, tílé fẹ́ dúró, tó fẹ́ jókòó dáadáa, a rí i pé yóò ní àwọn orígun, ipe eléyìí ń bí eléyìí lọ́hùn, tílé náà ó fi rí bí jókòó. Bẹ́ẹ̀ náà ni Islam rẹ ò lè jókòó àyàfi lórí àwọn orígun márùn kan. Ọ̀kan nínú àwọn orígun márùn yẹn, min ahami arkanihi ba'da salati, min ahami arkani Islam ba'da salati azaka. Èyí tó kàn lẹ́yìn irun, èyí tó tún kàn lẹ́yìn irun onízaka. Lẹ́yìn irun, èyí tó kàn onízaka. Zaka ló kàn kó tó kan àwẹ̀, zaka ló kàn kó tó kan hajj. Ṣe bá hajj lẹ́ ń sáré, ẹ̀yin olówó? Hajj ló ń sáré pé mo fẹ́ lọ hajj lọ́dọọdún, mo fẹ́ rìn èèyàn 10 lọ sí Maka, mo fẹ́ rìn èèyàn 5 lọ sájì. Ó sì kéde rẹ̀ kán ní alájì lágbájá, bàbá olówó, bàbá olówó Olúwa àbí bàbá olówó àdúgbò, èèyàn márùn ló rán lọ sí Maka lọ́dún yìí. Àwọn èèyàn ní Allahu Akbar, ló bá tán fún ọ bẹ́ẹ̀, torí pé ọṣẹ ń torí kan lè mọ̀ ní gbogbo ládàá ẹ̀ bá pín síbẹ̀. Ẹ̀tọ́ àwọn aláìní, ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tí ń bẹ nínú owó rẹ̀ sọ yọ. Hajj tó ń rán wọn lọ, tó ń fara ni wọn. Ẹni tí òró ń jẹjẹ tó ní kó wá lọ hajj, kò rówó lé san, ọ ní wá lọ hajj. Ṣó hajj ní nǹkan nú ọ̀rọ̀ rẹ̀? Yọ zaka owó rẹ̀ fún, zaka owó rẹ̀, ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah yọ fún. Jẹ́ kí gbèsè ayé tiẹ̀ náà yí padà, jẹ́ kí gbèsè ayé ẹ̀ kó yí padà. Kí n fún yín lápèjúwe kan. Ká ní 100 èèyàn wà nínú ìlú kan, 100 èèyàn nínú ìlú kan. Ọlọ́run Ọba Allah wá ṣe èèyàn 10 nínú wọn lólówó. 100 nínú ìlú kan, Ọlọ́run wá ṣe èèyàn 10 nínú wọn lólówó. Olówó kọ̀ọ̀kan wá ń yọ zaka tiẹ̀ lọ́dọọdún. Owó zaka àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, bàbá pàápọ̀ nínú àwọn tó kù tí wọ́n àjọ lówó yẹn, wọ́n tún kúrò nínú agbo òṣì, àwọn náà ó dolówó, àwọn náà ò ní tọrọ jẹ mọ́. Lọ́ọ́ fi mọ̀ pé zaka tọ́lọ̀ ní ayọ̀ ọ̀hún kí àìrí jẹ àìrí mu lè dínkù láwùjọ wa, kí jíjẹ mímu lè kárí, àìrí náà àìrí lò kó lè kárí. Ṣùgbọ́n àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Bá ṣe ń tonulé rẹ lójoojúmọ́, tó ń pa ẹran, tó ń pa màálùú, Tó ń pín owó káṣá máa wá ń jojoojúmọ́ ní tẹ́ Ọlọ́run. Gbogbo yìí tó ń ṣeun, sàárà ni o, sàárà ni. Ọlọ́run ò sì lè gbà á bá níyàn rẹ ò bá dáa. Bí sàárà tó ń ṣe náà ò bá má, àbáwọn kan náà ní ó máa pẹran lọ́dọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ ní ọjọ́ jímàjímà bí ìjọ àlàmísì kó máa fi ṣe sàárà. Àwọn náà rìnà fún ọ wípé òun lọ ní ó jẹ́ kí owó rẹ kẹ́mi rẹ gùn. Sàárà lọ ń ṣeun. Irú sàárà báyìí sì ni Ọlọ́run ò ní gbà á, torí kì í ṣe sàárà tinú wá. Sàárà ń tọ́ ń bẹ̀rù, ọ̀ ń bẹ̀rù kárísìkí rẹ má tán, làwọn náà wá halẹ̀ mọ́ náà ń tọ̀. Bọ́ọ̀ bá ti ṣe yóò tán o. Máa wá máa dáná, máa ṣẹran fáwọn èèyàn, làwọn èèyàn máa wọ́n máa pín owó. Àwọn náà wàá tò kalẹ̀. Bàbá olówó ò tí ì jí. Ó dìgbà tí bàbá olówó bá jí, ilé rẹ ni gbogbo wọn ń wá ní gbogbo ìgbà. Bọ́ bá jí náà ni wọn náà, àgọ́tọ̀ ọba tó jí náà lọ jí, lọ́ máa kówó fún wọn. Inú rẹ wá ń dùn. Sàárà tó ní ládánwájú Ọlọ́run Ọba Allah, ó ní sàárà tó má àtinúwá. Sàárà nìyàn. Zaka yìí tá wá ń sọ yìí, kì í òun yàtọ̀ sí sàárà o. Kì í ṣe tó wù ọ́ lọ́kàn máa fún yàn kan o. Owó rẹ̀ àmọ́ iye ẹ̀ láwa sọ iye tí zaka wọ owó yẹn, iye tó wọ̀ ń bẹ̀ láwa sọ fún ọ. Bí àpèjúwe ńgbà tá à ń sọ pé 2 400 000, wọ́n bá ti níye tó tó bẹ́ẹ̀, ọmọ pé zaka wọnú ẹ̀. Owó 2 400 000 yẹn, pín sọ́nà 40, pín sọ́nà 40 lẹ́ẹ̀kan náà, àbí bẹ́ẹ̀ kọ́, pín sọ́nà 10. Tó bá pín 2 400 000 sọ́nà 10, kí ni ó fún ọ? Yóò fún ọ ní 240 000, 240 000. Ok, 240 000 yẹn, wàá wá tún pín sọ́nà mẹ́rin. Wàá pín sọ́nà mélòó? Wàá pín sọ́nà mẹ́rin. Gbogbo ẹ̀ ò tí ì tó 60 000. Gbogbo ń tọ́ fẹ́ yọ nínú 2 400 000 kò tí ì tó 60 000. Ọ̀tún yọ. Bọ́ọ̀ bá yọ, tọ́lọ́ ń bá yọ, agbára rẹ̀ ò ní ká o. Àwọn tí ò mọ̀, wọ́n bá ọ sunkún, wọ́n bá ọ káàánú pé olówó, wọ́n pè ọ lólówó ọjọ́un. Ìtọ́ fi níjó lówó ọjọ́un, tówó rẹ̀ ó fi máa pọ̀ sí i, tárísì kí ó máa fi lékún, oníkọ́ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah bó ṣe yọ ọ yọ. A ní 2 400 000 lówó tí zaka wọnú ẹ̀. Ẹ wá wọ àwọn ẹlòmíì, ẹlòmíì ń fi 300 millions ó fi ń ṣòwò, ẹlòmíì ń fi 1 milliard ó fi ń ṣòwò, ẹlòmíì ń fi 350 millions, 500 millions ó fi ń ṣòwò. Owó rẹ̀ ní. Tó bá kà yẹn ń sin, tó pin bá ṣe ní ọpin ọmọ yẹn tó yọ ń bẹ̀. Bọ́ ọ bá yọ àwọn mílíọ̀n mílíọ̀n tó yọ ń bẹ̀, àwọn olóòṣì tí ń bẹ láwùjọ tá a kó fún wọn, ṣé òṣì ó kagbá ńlẹ̀ àbí yóò tún pọ̀ sí i? Ṣùgbọ́n ìwọ ọgọ́ ò tiẹ̀ fẹ́ kán ní láárí. Kódà láwùjọ wa, bólówó bá rí i pé olòṣì kan tún ti ń gbérí díẹ̀díẹ̀ báyìí, kò ní ṣàánú ẹ̀ mọ́, kò ní ṣàánú ẹ̀ mọ́. Àwọn olówó kan, àníyàn tiwọn tiẹ̀ ní pé káwọn àáfàá máa rùn pa, káwọn àáfàá má ṣe é wò, àwọn olùmọ̀ kan má ṣe é wò. Ìdùnnú tiẹ̀ nu yóò máa sọ lẹ́nu tiẹ̀ pé àwọn olùmọ̀ tán bá ti ń ṣe é wò, tọ́lọ́hún kẹ́ tán, tí wọ́n ṣe é wò, tí wọ́n tí gbèsè ayé wọn da, òun é fún wọn lówó. Ọkú orí ibú, ọ̀ é fún wọn lówó. Àwọn gan ò retí owó ọwọ́ rẹ̀. Tí owó ọwọ́ rẹ̀ náà fi ń gbọ́ bùkátà ni? Owó ọwọ́ rẹ̀ náà fi ń jẹun ni? Ṣé wọ́n ló lówó ni? Bó o fún wọn náà, bá Allah tó lówó tó fún ọ yóò fún wọn. Ìtọ́lọ̀ ń fún wọn ju owó lọ. Àbí kí ló ń bá ká? Az-zakatu ruknu min arkanil islam al-khamsa. Orígun kan nínú àwọn orígun ìsìláàmù márùn ni, tó sì jẹ́ orígun tó ṣe pàtàkì lẹ́yìn sọ́lá.
Tá a bá ń sọ nípa orígun Islam márùn náà ni, àkọ́kọ́ ń bẹ̀ ó ní ashahadatu an la ilaha illallah wa anna Muhammadu Rasulullah. Shahadatu an la ilaha illallah wa anna Muhammadu Rasulullah. Kó jẹ́rìí kínú rẹ̀ gbà tányányá fọlọ́hún, kó wọnú Islam tányányá, má dalẹ̀ fọlọ́hún, kó mọ̀ pé a òun náà ni ọyọ kan sí ni kò pé méjì. Bó bá ń dùn òun ní, bó bá ń kan òun ní, bó bá wà lọ́wọ́ mi òun ní, bí ò sí lọ́wọ́ mi òun ní. Wa anna Muhammad Rasulullah, anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣe ẹni tá a torí ẹ̀ dáyé, kì í ṣàlàyé lọ́run. Ẹ máa sọ pé anabi wa Muhammad sallallahu alayé lọ́run, ọtí fi ń wé Ọlọ́run. Anabi ṣàlàyé lọ́run. Bá anabi bá láyé tó lọ́run, èwo lọ́lọ́run wà níbẹ̀? Ọlọ́run ọba Allah láláyé lọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ọba Allah wá ṣe anabi wa Muhammad sallallahu alayhi wa sallam abduhu wa rasuluhu, ó ṣe lẹ́rú àtòjíṣẹ́ rẹ̀, ó sì ṣe lẹ́ni tó jẹ́ aṣíwájú àwọn òjíṣẹ́, ó sì jẹ́ ni tọ́lọ́run ọba Allah nífẹ̀ẹ́ sí jù. Ọlọ́run sì rán sí gbogbo ayé. Àkọ́kọ́ nù. Lẹ́yìn ẹ̀, ó ní irun kíkí. Irun kíkí yẹn ó ní orígun ẹlẹ́ẹ̀kejì. Òun ló fi já sí pé bí mùsùlùmí bá gba Islam, bẹ́ẹ̀ nìkan bá gba Islam bí àpèjúwe kọrin yó abẹ́lẹ́bọ, ó gba Islam lẹ́yìn irun zuhur ẹ̀, lẹ́yìn irun àsùbà ló gba Islam. Èyí tó síwájú kó tó gba Islam nínú àwọn àrùn yẹn kò jọ́ràn yẹn fún. Lẹ́ànà tawbata tajubbu ma qablaha. Téèyàn bá ti túbá, gbogbo ohun tó ṣe kó tó túbá yẹn wọ́n ti parẹ́ fún ìyẹn, ò sí ń bẹ̀ mọ́. Ìyẹn Ọlọ́run bá Allah ò ní wo bẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà tó gba Islam ń sìn, tó wá bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun, irú ẹni bẹ́ẹ̀ ń sìn lẹ́yìn àṣùbà ló gba Islam, kò fẹ́ kírun àṣùbà kó tó di àyílà, Ọlọ́run pè sọ́dọ̀. Mùsùlùmí ni kò sì kírun, mùsùlùmí ni kò sì kírun nù gbèsè ayé ẹ̀, ó sì kú ní mùsùlùmí. A gbọ́dọ̀ kírun sí lára, a gbọ́dọ̀ faṣọ sí lára, a gbọ́dọ̀ wẹ̀, a gbọ́dọ̀ gbé lọ tẹ́. Látara pé orígun àkọ́kọ́ yẹn á rí, kò láǹfààní kó lo kórígun ẹlẹ́ẹ̀kejì ń kò láǹfààní kórígun ẹlẹ́ẹ̀kejì yẹn bá láyé. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tó gba Islam, ó gba, ó ṣe shahada la ilaha illallah, ó sì kírun. Gbà tó kírun tán, owó rẹ̀ tó ní kó tó di pé zaka ó wọnú ẹ̀, owó tá à ń sọ yẹn, ọdún kan gbọ́dọ̀ yípo bá, kọ́dún kan kó lọ lórí ẹ̀, kówó yẹn má dínkù. Ìgbà tọ́dún kan yẹn ó fi pé owó tó ní tọ́dún kan ó fi lọ lórí ẹ̀, Ọlọ́run ti pé sọ́dọ̀, kò yọ zaka. Àìyọ zaka yẹn ò yọ nínú Islam. Torí bẹ́ẹ̀, ká mọ̀ pé zaka yẹn ń jẹ́ orígun ẹlẹ́ẹ̀kẹta nínú Islam. Ọlọ́ọ̀bá Allah ni wa aqimu salata wa atu zaka. Ẹ kírun kẹ́ yọ zaka. Aqimu sala, ẹ kírun, wa atu zaka, kẹ́ sì yọ zaka. Ẹ rí i pé ọlọ́ọ̀bá Allah ń pa wọ́n pọ̀. Tá bá lọ wọnú Alukur'an Karim, ọ̀nà tọ́lọ́ọ̀bá Allah ti ń pa irun àti zaka pọ̀ ó pọ̀ púpọ̀, bisiyagin mukhtalifa, pẹ̀lú àwọn àgbékalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú Alukur'an Karim, ní tí ń túmọ̀ sí pé àwọn méjèèjì jọ ń rìn, wọ́n jọ máa ń rìn, wọ́n jọ máa ń kẹ́gbẹ́ ni, a gbọ́dọ̀ yà wọ́n. Ìwọ wá lọ fẹ́ máa kírun, ọ̀fẹ́ yọ zaka, ọtí ń ya irun àti zaka, Ọlọ́run bá Allah sì kó wọn pọ̀ ni. Ìyẹn ni Abubakar Siddiq fi gbógun ti àwọn tí wọ́n fẹ́ yọ zaka lẹ́yìn ikú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam nígbà tó jẹ́ khalifa. Ló fi ní òun oníṣàlàyé má gbógun ti wọ́n, torí pé ntọ́lọ́ ń kó pọ̀ làwọn ń yà, ń tó jẹ́ dandan Àwọn ń sọ pé ànábì lọ́lọ́run ní kó gbà, kò sí sànábì má, kò sẹ́nìkan tó tún gbọ́dọ̀ gbà. Khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum. Khitabu fanabi ni, ànábì lọ́lọ́run dojú ẹ̀ kọ ńgbà tó yẹ pé ànábì ni aṣíwájú wa nú ẹ̀sìn. Bá ànábì ò bá wá sí má, gbogbo ẹni tó bá jẹ́ aṣíwájú nínú ẹ̀sìn, fahuwa khitabun lahu, òun lọ́lọ́run bá wí. Wa aqimu ssalah wa atu zaka, ẹ kírun kẹ́ yọ zaka. Ọlọ́wọ́ bá Allah tún ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. Àwọn èèyàn ní ẹ̀rí pé ká yọ zaka ọ̀ranyàn ni. Bọ́ bówó ẹ̀ bó zaka bá ti wọnú ẹ̀, ọ̀ranyàn ló gbọ́dọ̀ yọ zaka ń bẹ̀. Ntó sì yọ yọ lọ́ọ́ yọ, kì í ṣe tó bá wù ọ́. Tabatun lọ wọnú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ni buniya al-islamu ala khamsin, shahadati an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqami salah wa ita'i zaka wa hajjil bayti wa sawmi Ramadan, wa fi riwaya wa sawmi Ramadan wa hajjil bayt. Orígun márùn: shahadati an la ilaha illallah lákọ́kọ́, wa iqami salah, ká kírun lẹ́lẹ́kejì, wa ita'i zaka, ká yọ zaka lẹ́lẹ́kẹta, wa hajjil bayt, ká lọ hajji, òun ni riwaya lè fi sí kẹrin, wa sawmi Ramadan ló fi sí karùn. Ṣùgbọ́n riwaya míì wà tó yẹ pé sawmi Ramadan síwájú hajjil bayt, torí pé sawmi Ramadan gbogbo wa ló papọ̀. Nínú àwọn orígun tá a ka márààrún lẹ̀ yìí, àwọn kan wà tó já sí pé bó ṣe pa olówó, bó ṣe já sí pé olówó gbọ́dọ̀ ṣe, bẹ́ẹ̀ náà ni tálíkà gbọ́dọ̀ ṣe, gẹ́gẹ́ bí orígun àkọ́kọ́ àtẹ́lẹ̀kejì, shahadatan la ilaha illallah àti wa anna Muhammad Rasulullah wa iqamis salah. Ká jẹ́rìí pọ́lọ́ọ̀bọ Allah ònlọ́lọ́run, Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ká sì kírun àti ká gbààwẹ̀, ó kó olówó àti tálíkà papọ̀. Olówó ó foríbalẹ̀ fọlọ́, gbogbo ntọ́ bá wọ̀ ní ó kírun. Èyàn ò lè lówó títí kó ní ó yá wá bá mi kírun, ọ̀ ń tanra rẹ̀. Wọ́n yìí bá ní kírun, wọn náà lọ́ọ́ kírun fúnra ẹ̀. Wọ́n sọ́ọ̀mù Ramadan, wọ́n yìí bá ní gbààwẹ̀, wọn náà lọ́ọ́ gbà ọ̀nbẹ láyé ọwọ́ nìkan bá ọ gbààwẹ̀, wọ́n yìí bá yẹn gbààwẹ̀. Ẹni tí ò bá sí má, tí ò láǹfààní àti san tó ń bẹ lọ́rùn ẹnu àwẹ̀, tó sì sọ àsọọ́lẹ̀ ipò ń jẹ àwẹ̀ báyìí o, ẹ bó ń gbà ó àbàgbà. Bí ò bá sàsọ́ọ́lẹ̀, a lè ṣe, a lè bá a gbà láti fi jẹ́ iṣẹ́ oore fún un. Ṣùgbọ́n ń bẹ láyé, nǹkan kan ò sí ọ́. Kódà bí nǹkan ń ṣe ọ́ tó wà láyé, tí nǹkan ń ṣe ọ́, bóyá ó rẹ̀ ọ́ ni, ọ̀fà wẹ́ẹ́lẹ̀ lásìkò yẹn, báwo ẹ bá lọ tán ọ sàn. Ìwọ tí bá ń bẹ tó yẹ pé àárẹ̀ tí ń bẹ fún ọ lè gbádùn mọ́, so ọ máa ṣe ìtàn miskin, ọ máa fún aláìní lóúnjẹ jẹ. Kí wọ́n ṣe pé ọ wá ní ẹnìkan ó bá ọ gba àwẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, àtolówó àti tálíkà bákan náà ni. Ìjẹ́rìí, ká kírun, ká gbààwẹ̀. Ẹ wá rí méjì yòókù, ká yọ zaka àti ká ṣe hajj, fún ẹni tọ́lọ́ ọba Allah bá fún lówó ni. Torí pé zaka tá a fẹ́ yọ, owó là á ní tó zaka ó sì wọnú ẹ̀ka tó lè yọ. Hajj, lílọ Maka, owó ni. Ẹ wo hajj lọ́dọ̀ wa ń sìn, hajj lọ́dọ̀ wa ń sìn 3 600 000, 3 600 000 ó ní hajj lọ́dọ̀ wa ń sìn. 3 600 000 táwọn wíwùn, ó ti ju ní sọ́ọ̀bù zaka, iye tí zaka wọ̀, owó tí zaka wọnú ẹ̀ tá a sọ lẹ́ẹ̀kan pé 2 400 000, ó ti jù ú lọ.
Ó tọ́ ẹ pé ẹni tó ní 3 million 600 mille olówó ni. Tálíkà tí ò rí jẹ, tí ò rí mú, bó ló ti fẹ́ rí? Kódà owó tí ó fi gba passport tó fẹ́ fi lọ ṣe kínní kò ní. Ó túmọ̀ sí pé zakatu àti hajjul bait fún ẹni tọ́lọ́wọ́ bá Allah bá kó àrísìkí fún ni. Ṣùgbọ́n àwọn orígun márààrún yìí, orígun Ìsìláàmù ni, orí ẹni Ìsìláàmù dúró sí. Wa qawluhu sallallahu alayhi wa sallam, n tá fi mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn wa ẹ̀ ṣe ọ̀rọ̀ agbárí, àìfìlàákà ètò ẹ̀sìn, ìmọ̀sílólàdínì, ọgbọ́n ògbé ntọ́ fi mà, kì í ṣe pọ́ máa fi làákà ẹ̀ tí ò tó nǹkan yẹn. Àwa ní ngbà tó lọ lú òyìnbó àbí ngbà tó kàwé kan lọ, àwa ń ríra ẹ̀pọ̀ nílàákà ẹ̀. À Ọlọ́run tó dá ọ, tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, tó gbé òfin kalẹ̀, tó gbé ètò kalẹ̀, ìwọ wá ń fi làákàyè tiẹ̀ wé, ìwọ wá ń fi ètò tiẹ̀, làákàyè tiẹ̀ fi wé àgbékalẹ̀ Ọlọ́run bá Allah ni. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ àsọlẹ̀ fún Mu'adh bin Jabal lamma ba'athahu ila al-Yaman, nígbà tó gbé dìde ìpẹ́tọ̀ lọ sí Yaman láti lọ ṣojú mi, ìwọ ni olùmọ̀ tí mo gbé ìránṣẹ́ tí mo gbé dìde lọ sí Yaman láti lọ pe àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́hun Ọba subhanahu wa ta'ala. Kí la sọ́lẹ̀ tá nàbì sọ fún Mu'adh bin Jabal? Anabi ni ud'uhum ila shahadati an la ilaha illallah. Àkọ́kọ́ ntọ́ kọ́kọ́ pè wọ́n sí oní shahadati an la ilaha illallah wa anni Rasulullah, ìjẹ́rìí pé a kò sí nǹkan sọ́ba kan, kò sí nǹkan kan, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ àti jọ́sìn fún àyàfi Ọlọ́hun Ọba Allah, wa anni Rasulullah, kò sì já mọ̀ pé èmi Muhammad bin Abdullah òjíṣẹ́ Ọlọ́run ni. Ànábì wa ní fa inhum ata'u lidhalik, bí ọba ríṣẹ́ yẹn ṣe lára wọn, tí yẹn jókòó nú ẹ̀mí wọn, tó jókòó nú ọkàn wọn, fa'alimahum anna Allah aftarada alayhim khamsa salawati fi kulli yawmi wa layla. Ó wá wá sí orígun ẹlẹ́ẹ̀kejì ńgbà náà, ó máa jẹ́ ká mọ̀ pé Ọlọ́ọ̀bá Allah ṣe ìrun kíkí wákàtí márààrún lọ́ranyàn fẹ́ dá fi kulli yawmin wa layla, gbogbo ọjọ́. Olẹ́lẹ́kejì, fa inhum ata'u lidhalik, bàbá jẹ́rìí tí wọ́n ń kírun torí orígun méjèèjì yẹn gbé kalẹ̀ tó rinlẹ̀ nú ẹ̀mí wọn, fa'alimuhum, jẹ́ ká mọ̀ pé anna Allaha iftarada alayhim sadaqatan fi amwalihim tukhadhu min agniyaihim wa turaddu ala fuqaraihim. Jẹ́ ká mọ̀ pé Ọlọ́ọ̀bá Allah ṣe zaka yíyọ lọ́ranyàn nínú owó wọn. Zaka yíyọ tó jẹ́ ọ̀ranyàn nínú owó wọn yìí, tukhadhu min agniyaihim, àìgbà lọ́dọ̀ olòṣì, ẹni tí ò ní, aláìní kọ́ ní yọ zaka. Tukhadhu min agniyaihim, àwọn tọ́lọ̀ ń kẹ́, àwọn olówó, ọwọ́ wọn là á ti ń gba zaka. Àwọn tó wo wọn ti wọ zaka, á gba zaka lọ́wọ́ wọn. Wa turaddu ala fuqaraihim, bọ́ bá gba lọ́dọ̀ àwọn olówó, ọ wàá fáwọn tí ò ní. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àsọlẹ̀ tó ṣe fún Mu'az bin Jabal ọ̀nà. Gbogbo àwa tá a bá ń pèpè sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá Allah, gbogbo àwọn olùmọ̀, gbogbo àwa ìmáàmù, ká mà pé zaka yìí tukhadhu min agniyaihim, àwọn olówó láwùjọ bí tá a bá wà, ká jẹ́ ká mọ̀ pé ọ̀ranyàn ni a gbọ́dọ̀ yọ́nu owó wọn. Bàbá wa yọ bó là ń kó o sí. Wa turaddu ala fuqaraihim, àwọn tí ò ní là ń pín fún.
Àwọn tí Islam ní tó là kalẹ̀, àwọn mẹ́jọ à ń bọ̀ wá bẹ́ẹ̀ tá à ń yọ zaka fún, àwọn là ń pín zaka náà fún. Waqad ajma'a al-muslimuna fi jami'il amsar ala ujubiha. Wattafaqa as-sahabatu ala qitali mani'iha. Àwọn olùmọ̀ gbogbo wọn pátá náà panu pọ̀ pé zaka ọ̀ranyàn ni, kò sẹ́nìkan tó ní nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni, kò sí. Gbogbo àwọn olùmọ̀ pátá ni wọ́n pẹnu pọ̀ lórí pé zaka yíyọ, bówó rẹ̀ bí zaka bá ti wọnú ẹ̀, nọ́mbà túláàsì ni. Wattafaqa as-sahabatu ala qitali mani'iha. Àwọn sọ̀hábà wọ́n panu pọ̀ pé ẹni tó bá lóun ò fẹ́ yọ zaka, à ń gbógun tì ní. Tó bá jẹ́ ilẹ̀ ibi tá a ti ń lo Islam, ìlú tá a ti ń lo òfin Islam láwa ní, gbogbo àwọn tí wọ́n fẹ́ yọ zaka ọ̀hún, àwọn téèyàn gbọ́dọ̀ gbógun tì ní. Ṣùgbọ́n gbà tá a sí ní dawla islami, a sí nílùú tá a ti ń lo Islam, a ti wá ní pé ká máa sọ fún wa ọ nítorí pé wọ́n bu ọ àbí wọ́n wá ní àbọ̀ ń fẹ́ ọ̀ràn kankan yọ zaka fún ọ, ìwọ náà má fojú sí zaka tiwọn. Ìwọ tẹ̀lé òfin Ọlọ́run àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibẹ̀ yẹn láti wá rí i pé ká yọ zaka ọ̀ranyàn kan nínú ọ̀ranyàn Islam, ká yọ zaka orígun kan nínú orígun Islam, ká yọ zaka nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ bẹ́ẹ̀. Tẹ́rì ẹ̀ sì rinlẹ̀ nínú alukuran àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti ọ̀rọ̀ àpapọ̀ àwọn olùmọ̀ táwọn sọ̀hábà sì dúndò pé ń tó bá lóun ò yọ, àfi ká bá a jà, ká gbógun tì í. Eléyìí ló fi ọlọ́wọ́ bá Allah. Eléyìí lálàyé nípa ń tà ń pè ní zaka àti ìdájọ́ ẹ̀ àti ẹ̀rí lórí ẹ̀. Níbi ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí ń bọ̀, á tún tẹ̀síwájú nípa ìdájọ́ ẹni tó bá lóun ò fẹ́ yọ zaka. Kí ni ìdájọ́ ẹ̀? Àwọn owó wo là ń yọ zaka ń bẹ̀? Báwo sì là á ṣe ń yọ? A gbìyànjú láti ṣàlàyé ẹ̀ fún wa. Kọ́lá ọba Allah kó jẹ́ kí eléyìí tá a wí kójó wúlò fáwọn tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́, káwá lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها.